I'm tired. Hello, bàbá mi, ẹ káalẹ́ o.
Hello.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ kú ètò mà, ẹ kú ọ̀lẹ́ mà.
Yes sir.
Ẹ rẹ mà.
Yes sir.
Ẹ jẹ́ mo fẹ́ ká ṣètò ní o.
Ah, àgbọ̀yé, à ń gbọ́ yín.
Actually, ẹ Yorùbá, ẹ Mùsùlùmí ni mí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ké ìtumọ̀, mo ka Quran. Majority ẹni tó bá kúrò ní Nàìjíríà, tó bá jẹ́ Mùsùlùmí, tó bá wá wá sí outside the country, wọ́n máa rí i pé Mùsùlùmí, game lọ̀rọ̀ Mùsùlùmí ní gbogbo ẹ̀sìn, especially Mùsùlùmí, ẹ̀sìn alákatakítí, ẹ̀sìn kírímì, ẹ̀sìn terror, ẹ̀sìn olè, ẹ̀sìn apààyàn, ẹ̀sìn abanijẹ́, ẹ̀sìn àgbèrè, gbogbo nǹkan tí ò dáa lọ́lọ́run fún àwọn mùsùlùmí lọ́lọ́run páàkì fún wọn. Ẹ̀sìn yẹn, ìdí tí Amẹ́ríkà tí wọn kì í fi sin mùsùlùmí l'Amẹ́ríkà, àwọn èèyàn tó ń ṣe Muslim l'Amẹ́ríkà, àwọn tó wà delusional, àwọn tó ti wà depressed, òun nìkan ló ṣe mùsùlùmí l'Amẹ́ríkà. Gbogbo àwọn tó kù, Amẹ́ríkà gbà pé Arabic game god, torí wípé Israelite impose ẹ̀sìn Christianity lé gbogbo world lórí. Then Arabic, àwọn náà gbé Ọlọ́run tiwọn dìde, wọ́n impose tiẹ̀. Àwọn ọmọ ìyá wa tó jọmọ àlè, wọ́n bà àwọn ọmọ ọlọ́mọ tó pe bàbá oníbàbá ní bàbá tiwọn, kán wá ń pe ọmọ bàbá tiwọn lọ́mọ àlè. Tí wọ́n bá rí bẹ́ẹ̀, kí la ní pé mùsùlùmí Yorùbá tí orí wọn dàrú dàrú débi pé wọn lè kílẹ̀ fún ọba ilẹ̀ Yorùbá, wọn lè tẹríba fún ọba Yorùbá, ṣùgbọ́n wọ́n lè tẹríba fún ọba Saudi. Ṣé ọba Saudi àtọba Yorùbá, ṣé wọn kì í ṣe ìkankan náà, èèyàn kan náà ni wọ́n? Wọ́n ní wọn lè bọ òrìṣà, ṣùgbọ́n Amẹ́ríkà, nǹkan tí Amẹ́ríkà ń pe nǹkan tí wọ́n lọ ń bọ ní Mẹ́kà, mi ò ní fẹnu pé, mi ò ní pè dáadáa, nǹkan ara obìnrin òun làwọn Amẹ́ríkà máa ń pè é. Amẹ́ríkà dẹ̀ divide the Muslim religion as a group of occultic terrorist group that impose a religion on people, killing and terrorizing the country all over the country. Anywhere tí mùsùlùmí bá wà, kò sí peace, kò sí ìrọ̀rùn, kò sí àlàáfíà, kò sí ẹ̀mí gígùn bẹ́ẹ̀. Number one, wọ́n ṣe ń jiyàn gbé náà máa rape èèyàn. Ẹ̀sìn wọn ní o, Muhammed ló fún wọn lẹ́sìn yẹn o. Pé ká máa pààyàn, ká máa pààyàn, ó wà ní Kùránì pẹ̀lú ẹ̀rí. Mo ka Kùránì, mo dẹ̀ kétumọ̀. Ó wà ní Kùránì pẹ̀lú ẹ̀rí pé ká máa pààyàn, tó bá pààyàn, ọmọ Ọlọ́run máa fún wọn ní virgin.
Bàbá mi, ẹ bá mi.
Ọlọ́run máa fún wọn ní virginity 17. Òun làwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, òun náà fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe.
Bàbá mi, Wọ́n lè mọ̀ pé ẹ̀yin náà ké Quran.
Torí wípé alágbèrè. Ẹni.
Ẹ bá mi ké Quran.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Yasin wal Qur'anil hakim, innaka lamina al mursalin ala siratil mustaqim, tanzilal azizir rahim. Eléyìí tó tún ṣe burú jù, alif lam mim salikal kitabu la raiba fi hudan lil muttaqin alazina yu'minuna bil ghaibi wa yuqimuna salata wa mimma razaqnahum yunfiquna. A'udhu billahi minash shaitani rajim. Arahman alamali Korean kalakọli insan alamahuli bayam samsu wali kamaru bí òsìbán. Mi ò kà mọ́. Mo ka Quran, mo ka gbogbo Quran sórí. Mo há láti Mo há láti A to Z ni mo há Quran sórí.
Ní mi ò kà mọ́.
Mo dẹ̀ kẹ́tùmọ̀ ní Quran bẹ́ẹ̀, gbogbo ẹ̀ pátápátá scam ní gbogbo ẹ̀. Ìgbà tí mo lọ lé kéwù yẹn náà, bí nǹkan tó wà lọ́wọ́ àwọn àfáà wa bí oògùn, nǹkan tí mi ò fi mọ̀ yàtọ̀ láàrin babaláwo. Nígbà tí a bá ń pèyàn lẹ́lẹ́bọ, kò sí yàtọ̀ láàrin babaláwo àti àfáà, kò sí ìyàtọ̀ kan. Babaláwo àwọn ló ṣe peaceful nìkan. Ìyàtọ̀ tó.
Wà láàárín babaláwo àti mùsùlùmí. Mùsùlùmí jẹ́ wicked, wọ́n dẹ̀ ń jalè, wọ́n ń ṣàgbèrè, wọ́n ń parọ́. Nǹkan tí mo rí tó yàtọ̀ bẹ́ẹ̀ nìyẹn o. Àwọn náà ń jáwé, babaláwo ń já ewé. Ṣé wọn kò sí yàtọ̀ kankan láàárín àfáà, kò sí yàtọ̀ kankan láàárín Ọlọ́run Sáúdí. Ọlọ́run Sáúdí wọ́n jí gbé. Ìgbà tó jí gbé lamẹ́ríkà ò fi ó ní Ọlọ́run Sáúdí mọ́ o. Ọlọ́run Sáúdí ni àwọn Amẹ́ríkà wá, àwọn ló wá ń guide ẹ̀. So àwọn rí secret Ọlọ́run Sáúdí yẹn. That is why bí gbogbo vanity tí Arabic bá máa ṣe, wọn kì í fẹ́ offend Amẹ́ríkà, torí Amẹ́ríkà ló bo àṣírí wọn. Tí Amẹ́ríkà bá ń sọ fún wọn pé religion wọn is occultic group, wọn kì í lè dá religion yẹn ló, wọn kì í lè dá lóhùn. Òun ni Donald Trump fi disgrace Islamic tí wọ́n rí ẹni tó ṣe ń gbọ́ mi mà?
Agbọ́yìn sí.
Wọ́n fẹ́ impose ẹ̀sìn yẹn lórí China, but China reject ẹ̀ fún wọn láíláí. Wọ́n ní Ọlọ́run tí àwọn ti mọ Ọlọ́run tẹ̀ ẹ̀yin fẹ́ impose lé wa lórí, Ọlọ́run ti wá ju ti yín lọ. China ò gbà, but àwọn Áfíríkà láyò ọmọ àlè, alátẹnujẹ, olè, olójúkòkòrò, nǹkan tá a ní kò kí ń tẹ́ wa lọ́rùn. Òun ni ọmọ ọlọ́mọ ló fi gbé baba oní baba ga. Òun ni àwọn ẹni ẹlẹ́ni náà ló fi ń yẹ̀yẹ́ àwọn ọmọ ẹrú tó wá sí Mẹ́kà, torí wípé ó mọ̀ pé Mẹ́kà kò kì í ṣe fún black people, but because àwọn black tó ń lọ Mẹ́kà, alátẹnujẹ, olè ni wọ́n. Ó pàkà tó kú sí Mẹ́kà o. I'm sorry to say, ó pàkà tó kú sí Mẹ́kà. Ẹni tó kú tó bá jóbìnrin, ó fẹ́ kí Muhammed sàn di virgin. So àwọn lèmọ́mù àti àfáà tó ti kú lọ́run náà, wọ́n ń dúró de virgin lọ́run tí Muhammed ti promise wọn. Àwọn náà fẹ́ fẹ́ virgin. So virgin yẹn, òun ló pa àwọn àfáà. Àwọn gidi o, ọmọ tó mi wrong. Àwọn Ìlọrin, àgbèrè lọ́nà fi dá wọn. Wọ́n lè fẹ́yàwó 69, wọ́n dẹ̀ tún máa yàlé 30 nígboro. Àgbèrè yẹn, òun ni Muhammed fi tàn wọ́n, torí ó mọ̀ pé ó lè ní wọn, alágbèrè ni wọ́n. Ọ̀nà àgbèrè yẹn ni Muhammed dúró sídè wọ́n, ó wá promise wọn ní virgin. That is why tẹ́ ẹni tó rẹ́ tó bá rẹ́ ọmọ 13 years, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, torí Muhammed ti kó mental sí wọn lórí, ó ti kó depression sí wọn lórí. Nǹkan tó fi ń ṣe nǹkan tó ń ṣe nìyẹn, torí wípé Muhammed promise wọn ní virgin lẹ́yìn tó bá rọ́mọ 13 years, ọmọ virgin ní 13 years, tó àwọn náà máa di virgin yẹn, torí promise tí Muhammed, 17 virgin ní Muhammed promise wọn lọ́rùn. Tí o kò kì í ṣẹ̀ṣẹ̀ tí a bá ní wọn tó kọ́ commit atrocity kan, tó commit anything tí ò bá dáa, ẹ bá rò pé bóyá kò sí nínú Kùránì, ó wà nínú Kùránì o. Báwọn ọmọ Yorùbá wọ́n bá fi àṣà wa sínú ẹ̀sìn yẹn, òun ló dáa. Ṣùgbọ́n tí wọ́n bá fi àṣà wa sínú ẹ̀sìn yẹn, gbogbo nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o, tí wọ́n ń jíjàn pé ní Nàìjíríà, ìwà mùsùlùmí ni. Ká gbowó, ká jíyàn pé ká gbowó, ìwà mùsùlùmí ni. Ó wà nínú Kùránì. Pé ká jíyàn pé ká gba owó lọ́wọ́ èèyàn, ó wà nínú Kùránì. Pé ká kidnap èèyàn, ó wà nínú Kùránì. Ká rape èèyàn, ó wà nínú Kùránì.
Bàbá mi. Bàbá mi.
Pé ká lu obìnrin, ká abuse obìnrin, ó wà nínú Kùránì. Kò sí nǹkan tí wọ́n ń ṣe tí ò sí nínú Kùránì. Exactly nǹkan tí Kùránì ní kán ṣe, òun ni wọ́n ń ṣe. Ṣé ń gbọ́ mi mà?
Àgbọ́yé, àwọn èèyàn ń
Nǹkan tí Kùránì ní kán ń ṣe, nǹkan tí Kùránì ní kán ń ṣe, òun ni wọ́n ń ṣe. Kì í ṣe pé bóyá akẹ́kọ̀ọ́ rí wọn tó bá hùwà burúkú, ìwà aláàbí, ìwà jàgídíjàgan, tó bá ń violate right àwọn èèyàn, kì í ṣe pé bóyá àwọn kàn ń ṣe, but wọ́n ṣe pé bí Muhammed náà ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Muhammed violate right àwọn èèyàn, Muhammed gbàyàwó àbúrò títí ẹ̀, Muhammed ṣe gbogbo nǹkan tí ò dáa yẹn, òun làwọn ń ṣe. Ẹ bá rí wọn lè torí wèrè ni wọ́n, wọn ọmọ nǹkan tó túmọ̀ sí. Wèrè ni wọ́n túmọ̀ sí, wọn ọmọ nǹkan tó túmọ̀ sí.
Wèrè ni wọ́n. Muhammed dá ẹran lọ, Muhammed dá ẹran lọ. Bíríkì àwọn ṣòkòtò tó wọ̀ owó bẹ̀ màlúù, ó lọ bá ṣòkòtò. Since that time, àwọn ọmọ ìyá wa, wọ́n ti ya dèdè rìn, wọ́n wá òdìpọ̀ lúkí, àwọn náà bá ń sì wọ ṣòkòtò péńpé kiri. Ṣé ẹni pé olórí burúkú, olórí burúkú pọ̀ ní mùsùlùmí Yorùbá? Ṣé ẹni bẹ́ẹ̀ yẹn? Mentality wọ́n ti kó wèrè sínú ayé wọn. Àwọn òde mọ̀ pé àwọn ń ṣi wèrè, wọ́n ń ṣe ẹ̀sìn, wọ́n rò pé àwọn ń ṣe ẹ̀sìn. Wọn ò jáde. Àwọn tó náà dẹ̀ fún lóye tó jáde nínú wọn, olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Àwọn rí, wọ́n rí bó ṣe ń ṣe nílùú tí ò tiẹ̀ lẹ́sìn. Àwọn wọ́n rí nílùú tí wọ́n lẹ́sìn bíi UK, bíi everywhere. Wọ́n rí pé ìlú yẹn dáa jù wọ́n lọ. Ẹjẹ́ ṣàpẹẹrẹ mà, ìlú tí ò lẹ́sìn, Saudi Arabia, ó jẹ́ ìlú tó lẹ́sìn. Iraq, ó jẹ́ ìlú tó lẹ́sìn. Iran, ó jẹ́ ìlú tó lẹ́sìn. Iran jẹ́ ìlú tó lẹ́sìn. Syria jẹ́ ìlú tó lẹ́sìn. Àwọn Libya jẹ́ ìlú tó lẹ́sìn. Afghanistan, Pakistan, wọ́n jẹ́ mùsùlùmí country. Ẹ jọ̀ọ́, ṣé àlàáfíà wà nínú àwọn ìlú tí mo dárúkọ yìí?
Kò sí.
Wọ́n dẹ̀ pera wọn ní ìlú àlàáfíà, ẹ̀sìn àlàáfíà. Kò sí. Ọlọ́run ò fún wọn ní àlàáfíà torí wípé wọ́n ní nípa ìṣe àti ìwà wọn la ó fi mọ̀ wọ́n, nípa ọ̀rọ̀ wọn la ó fi dá wọn lẹ́jọ́. Wọ́n ní àwọn ọmọ agbọ́n o, Amẹ́ríkà lóòótọ́ wọn terrorize, but tẹ́ bá lọ Amẹ́ríkà, tẹ́ lọ Canada, tẹ́ lọ England, tẹ́ lọ anywhere, ẹ lè jà fún ìwé, kọ́dà fún yín ní ìwé ìgbèlú, kọ́ fún yín ní ìwé tẹ́ máa fi gbèlú. But ní Saudi Arabia, ní Dubai, ní anywhere tó bá jẹ́ Arabic country, wọn ò ní fún yín ní ìwé ìgbèlú.
Qatar, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn.
Ṣé ìgbọ́ mi mà? Ìlò tó ń lo àwọn èèyàn wa, ìlú ẹrú náà ń lo àwọn èèyàn wa. Eléyìí ò kọ́ àwọn èèyàn wa lọ́gbọ́n, ọpọlọ orí wọn sì kú kalẹ̀. Àwa mo kàwé, mo kàwé, mo ka Quran, mo ka síbùdó tó bá ní ìyẹn kà sí fún tẹ̀dọ̀ Quran, mo kà sí fún tẹ̀dọ̀ Quran.
Bàbá mi.
Tẹ́ bá dẹ̀ rí wọn, wèrè wọn.
Bàbá mi, kí ló fi wá stop àti máa jẹ́ mùsùlùmí? Kí báwo lẹ ṣe stop ẹ̀?
Ẹni?
Kí ni nǹkan tó fà á tẹ́ fi stop àti jẹ́ mùsùlùmí?
Ọlọ́gbọ́n, mi ò regret pé mo kúrò nínú mùsùlùmí. Number one, ẹ̀sìn mùsùlùmí, ìwà wọn mùsùlùmí, ìwà wọn kò yí ayé mi padà. Ìsọ̀rọ̀ sí wọn kò yí ayé mi padà. Ìhùwàsí wọn kò yí ayé mi padà. Ìṣe wọn kò yí ayé mi padà. Wọ́n dẹ̀ ní, "Show me your friend, let me know the kind of people you are following." Wọ́n tẹ́yẹ̀ tí afọ́jú méjì ò lè lead afọ́jú. Àwọn fọ́ lójú, èmi náà fọ́ lójú. Báwo la ṣe fẹ́ dídìjọ lead ara wa? A máa jì sí kòtò at the end of the day. Àwọn mùsùlùmí, ìdí tó fi ṣe jàgídíjàgan, Quran ló support wọn. Àwọn ará Ìlọrin ló dẹ̀ gbé nǹkan tí Quran gbé lé wọn lọ́wọ́, àwọn ló gbé dání. Àwọn nọ́dánàdì Nàìjíríà, àwọn náà gbé dání. Tẹ́ ẹ bá rí wọn tó bá pa èèyàn tó lẹ́yìn ló kò pa, kì í ṣe pé bóyá wọ́n ṣe ń yá ẹ̀sìn yẹn, ẹ̀sìn mùsùlùmí gangan nìyẹn. Tí wọ́n bá tún mọ́tò yàn, tí wọ́n bá sun ilé, tí wọ́n bá sun mọ́tò, tí wọ́n bá pààyàn, tí wọ́n bá rape èèyàn, tí wọ́n bá jiyàn gbé dowó. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Nǹkan iṣẹ́ wọn nìyẹn. Iṣẹ́ wọn nìyẹn. Tí owó ọ̀dà kì í fẹ́ kẹ́nìyàn kan rí èèyàn tó máa ṣòdodo nípa ọ̀rọ̀ wọn. Tẹ́nìkan bá di lè ṣòdodo, àṣírí wọn ti tú. Wọ́n máa máa ṣépè fún yín, wọ́n máa wá ọ̀nà tó fi máa block yín, wọ́n máa report, wọ́n máa ṣe everything. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Wọ́n máa ń láì kan violate right èèyàn.
Even Spiritual attack, ẹ á dìyẹn sí.
Ibùdó kan round. Ìyá gbogbo nǹkan ló máa fi báyàn jà, but wọ́n ní spiritual attack kankan.
Spiritual.
Ẹ wọ, jẹ́ kí n sọ fún yín mà.
Nǹkan wa ló ń
Agbára Kùránì ò ṣiṣẹ́. Agbára Kùránì ò ṣiṣẹ́ mọ́.
Nǹkan wa ló ń lò, spiritual attack.
Ẹ yá, Ọlọ́run á ràn yín lọ́wọ́ mà. Ẹ máa sọ fún wọn nípa ọ̀rọ̀ ìyá ìtẹ̀ṣe, ìyá Ọ̀tún, ìyá ọlọ́sùn. Ẹ̀rù tíráàkì ló pọ̀ ló bá ìyá yẹn lẹ́rù Fi lọ ṣe nǹkan tó ń ṣe yẹn o. Táwọn ìṣẹ̀ṣe bá tìyá.